Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ fẹ́ràn wa púpọ̀. A mọ̀ pé ẹ máa ń gbọ́ àdúrà. A dẹ̀ mọ̀ pé ẹ gbọ́ àdúrà wa láàárọ̀ yìí. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Ọlọ́run, mo gbàdúrà fún gbogbo ọkàn tó wà níbí láàárọ̀ yìí. Gbogbo ogun ọjọ́ tó ti pẹ́, gbogbo ogun tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nú ayé rẹ, mo pa á láṣẹ, ẹ ṣubú lulẹ̀ lórúkọ Jésù. Gbogbo ogun tí ayé fi ń jà ọ́, gbogbo ogun tó ń jẹ ọ́ níyà, gbogbo ogun tí sọ pé kò sáàyè fún ọ níbi ọlá, níbi òkè, gbogbo ogun tí ò jẹ́ àṣeyọrí ṣe, ẹ ṣubú lulẹ̀ lórúkọ Jésù. Ẹ̀mí ogun, ìjọba ogun, iṣẹ́ ogun, lórúkọ Jésù, ẹ wó lulẹ̀ nínú ayé yín, nínú ayé ọkọ àtaya, ayé ọmọ, ó yá, wó lulẹ̀ lórúkọ Jésù. Ogun bí iṣẹ́ yín yóò wó lulẹ̀. Ogun tó dúró lójú ọ̀nà àti jẹ yín yóò wó lulẹ̀. Ogun tó dúró láàrin ẹ̀yin àtolóore yín yóò wó lulẹ̀. Ogun tó lò ní rí tiẹ̀ ṣe láàárọ̀ yóò wó lulẹ̀. Ògo ni forúkọ yín, torí pé àbẹ̀rẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí, níbi tí ìran mi ò dé rí, níbi tí ìran mi kò dé rí fún rere, ó dé bẹ́ẹ̀ lórúkọ Jésù. Lẹ́nìí, mo bá yín sọ̀rọ̀ lórí kókó yìí: Násárù, ikú ò tí ì yé ọ. Násárù, ikú kò tí ì yé ọ. Àsìkò ikú rẹ̀ ò tí ì tó. Násárù, àsìkò ikú rẹ̀ kì í tó. Ikú ò yé ọ, Násárù. Ìwọ ni Násárù náà tí ayé ń fi kú wá kiri. Ìwọ ni Násárù náà tí wọ́n ti paṣẹ rẹ̀ kú pátápátá. Ìwọ ni Násárù náà tí wọ́n ń gbógun ti ògo rẹ̀. Ṣùgbọ́n gbogbo ohun tí ayé fi ń lò ẹ́ yìí kò tí ì yé ọ. Kàn tí ẹ̀ tọ́ sí ọ. Násárù, ikú ò yé ọ. Ọ̀rọ̀ ìmúlọ́kànléni àti ọ̀rọ̀ ìgbàgbọ́ fún ẹnikẹ́ni tó rí pé kinní kan ti kú nínú ayé òun, bóyá àgọ́ ara ẹni, bóyá iṣẹ́ rẹ ni, bóyá ògo rẹ ni, bóyá nǹkan kan nínú àgọ́ ara ẹ ló ti kú. Olúwa ní kí n sọ fún ọ pé òun ó ṣiṣẹ́ ìdáǹdè nínú ayé ẹ lénìí. Olúwa lòun ó mọ̀ ọ́ lára dá lénìí. Olúwa lòun ó wò ẹ́ sàn lénìí. Násárù, ọjọ́ kú rẹ̀ ò tí ì pé. Jẹ́ ká wo ìwé mímọ́, ìyìnrere ti Jòhánù, ìyìnrere ti Jòhánù, orí 11. Jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1. Ìyìnrere ti Jòhánù, orí 11, láti ẹsẹ̀ àkọ́kọ́. Ara ọkùnrin kan ó ṣe aláìdá. Iṣẹ́ ọkùnrin àtobìnrin kan ṣe aláìdá. Ayé ọkùnrin kan ó ṣe aláìdá. Ògo ọkùnrin kan àìsàn ń ṣe. Ìdáwọ́lé obìnrin kan àìsàn ń ṣe. Ọmọ ẹnìkan wà níbí, wọ́n ń fi àìsàn ojú kan ṣe ọmọ rẹ̀. Ó wà níbí, wọ́n ń fi àìsàn ṣe ògo rẹ̀. Ara arákùnrin kan ṣe aláìdá. Násárù ará Bẹ́tẹ́nì, Tí í ṣe ti ìlú Maria àti Màtá arábìnrin rẹ̀. Maria, ìlú bíi tí Maria wà ní Lásárù ti jáde wá. Maria dẹ̀ jẹ́ obìnrin tó dára púpọ̀, tó mọyì Jésù. Lásárù fúnra rẹ̀ ọ̀rẹ́ Jésù ni. Màtá fúnra rẹ̀ ó máa ń dáná, ó máa lè jo Jésù ṣe. Àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta ní àmúyẹ, wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú Jésù. Ṣùgbọ́n ọ̀tá fẹ́ mú ẹnìkan jáde kó láàrin wọn. Gbogbo ẹni tó lòun fẹ́ pa ọmọ rẹ̀, Olúwo bí wọ́n ṣubú lórúkọ Jésù. Ẹni tó sọ pọ́kọ ẹ lọ́kàn ikú, wọ́n ń fowó wá yàn kiri, wọ́n ní òkankọ ẹ, wọ́n ń fiṣẹ́ wá wọn kiri, wọ́n ń fàlùyọ wá wọn kiri, ẹni ọ̀kan wá ní kúlókù. Irú ẹni bẹ́ẹ̀ yóò fàyè lẹ̀ fọkọ rẹ̀. Ẹni tó níyàwó ẹ ló kù, tóun ò ní jẹ́ kó dúró gbádùn ọmọ ẹ̀, jó dúró tí n tó ṣe wàhálà fún gbogbo irú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run ó lé wọn jáde kúrò ní ayé. Lásárù ọ̀rẹ́ Jésù, Maria ọ̀kan nínú àwọn tí wọ́n fẹ́ràn Jésù, Jésù fẹ́ràn ni. Màtá ó máa ń dáná oúnjẹ nígbàkigbà tí Jésù bá lọ bẹ̀ wọ́n wò. Wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú Jésù. Wẹ́sẹ̀ kejì. Ẹsẹ̀ kejì. Maria náà ni ẹni tí ó fi òróró kùn Olúwa, tí ó sì fi irun orí rẹ̀ nù ní ẹsẹ̀ rẹ̀ nù. Arákùnrin rẹ̀ ní Lásárù ń ṣe ara ẹni tí kò dá ẹni èèkú. Téèyàn bá ń ṣàìsàn kó gbàwòsàn ló dáa jù. Tí ò bá gbàwòsàn yóò kú. Gbogbo àìsàn tí ń ṣe ń tògótògó, ìdáǹdè gbọ́dọ̀ wà lẹ́nu. Kò tí kù, ṣùgbọ́n wọ́n ń ṣe àpèjúwe ta ni Mary. Maria yìí ó jẹ́ olólùfẹ́ Jésù, ẹni rere sí Jésù. Ìbáṣepọ̀ wà. Kí ni ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run? Tó jẹ́ pé tó o bá ké pè é lórí tí ń ṣe ọ́, tàbí tá a jọ ké pè é, só lè dá ọ lóhùn. Ǹjẹ́ o ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀? Ṣé èsì ọjọ́ ìṣòro ló máa ń ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀? Ǹjẹ́ o ní ìbárẹ́ pẹ̀lú Kristi? Ǹjẹ́ ò ń tẹ̀lé ọ̀nà rẹ̀? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ní ìbáṣepọ̀ pẹ̀lú Jésù. Wọ́n ń bá ṣiṣẹ́, wọ́n ń bá rìn, wọ́n ń bá sọ̀rọ̀. Ọmọ ẹ̀yìn kọ̀rọ̀ ni wọ́n, ṣùgbọ́n Jésù dá wọn mọ̀. Ṣé Jésù dá wọn mọ̀? A máa ń béèrè nǹkan lọ Jésù. Tó o bá béèrè, tọmọ kan bá dìde ń sìn, tó lọ bá ìyá tí ì ṣe ìyá rẹ̀, tó lọ béèrè nǹkan, ìyá yẹn sọ fún pé lọ bá ìyá rẹ̀. Ọmọ èké kan déédéé dìde, ó lọ bá ìyá kan láàrin wa ń bì, ó lóun fẹ́ mu ọyàn. N tó sọ fún ni pé lọ bá mọ́mì rẹ̀, because ìwọ ò ní tó lè mú láyà rẹ̀ torí ìsọmọ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ènìyàn ní í ṣe pẹ̀lú Jésù. Kí ni ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Jésù? Ṣé Jésù dá ọ mọ̀? Ṣé wọ́n fúnra ẹ dá Jésù mọ̀? Ọjọ́ tó lé ti dé, ara ẹnìkan ọ̀yá láàrin wọn, wọn ò dẹ̀ fẹ́ kó kú. Àìsàn dẹ̀rẹ̀ ikú ló fẹ́ já sí. So wọ́n wá nílò ẹ̀ǹtán ti jọ ń rìn, tí wọ́n ti jọ mọ́ra wọn, wọ́n nílò Jésù. Wọ́sẹ̀ kẹta. Nítorí náà, àwọn arábìnrin rẹ̀ ránṣẹ́ sí i. Ṣé o lè ránṣẹ́ sí Ṣèyí Mákindé pé kó wá rí ọ nílé rẹ, kó wá? Ṣùgbọ́n tó o bá ń rán àdúrà sí Jésù, ó máa wá. O lè ránṣẹ́ sí Tinubu pé ẹ bá ń sọ fún Tinubu o pé Sẹ̀lẹ̀ gospel ló ń fẹ́ rí o, á ní ta ní jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí n bá ké pe Ọlọ́run pé Jésù, mo fẹ́ rí ọ, ayọ̀jú sí mi. Ẹ ti rí i pé ó yàtọ̀.
Ẹni tó yàtọ̀ ni. Olúwa ni aláàánú gbogbo èèyàn ni. Olólùfẹ́ gbogbo èèyàn ni. Because ó wà ńbẹ̀ ńgbà tán ń dá ọ. Áńgẹ́lì ni. Lẹ́yìn ìgbà yẹn ó wọnú Màríà wá, abibi ènìyàn. Ṣùgbọ́n ikú tó pé ènìyàn kọ́ ló pa á. Ó gòkè lé ọ̀run. Àjà tó gbé Èlíjà gòkè lé ọ̀run kọ́ ló gbé lé ọ̀run. Agbára Ọlọ́run ni. Ó ń gun àkàbà lọ́run báyìí ni. Ṣùgbọ́n bí ìgbàkigbà tó bá ké pé àdá Ọlọ́run. Wọ́n ní wá wo arábìnrin rẹ̀ wá pé Olúwa wo ara ẹni tí ìwọ fẹ́ràn kò dá. Ìfẹ́ràn ní í ṣe pẹ̀lú àti rọ́nà lọ wa. Ẹ ń bá fẹ́ rọ́nà lọ, ìfẹ́ràn gbọ́dọ̀ kọ́ ṣáájú. Tí kórìíra bá ń bẹnu ayé rẹ, ò lè rọ́nà lọ. Ẹni tí ìwọ fẹ́ràn, kí ló tó fẹ́ràn ẹ̀? Torí pé Násárù fẹ́ràn ẹ̀. Násárù wà nú àwọn tó ń bomi rinṣẹ́ ìránṣẹ́ Jésù. Màríà wà nú àwọn tó ń bomi rinṣẹ́ ìránṣẹ́ Jésù. Màtá ó mà lè jòsí púpọ̀. Gbogbo wọn náà nípa rere nínú ìpè Jésù àti iṣẹ́ Jésù. Wàá mọ̀ wò ó, ẹni tí ìwọ fẹ́ràn ara rẹ̀ kò dá. Mọ̀ wò ó, ara ẹni tí kò dá kò lè sọ̀rọ̀ mọ́, kò lágbára láti sọ̀rọ̀ mọ́. Ẹnu rẹ̀ ò lè tókè mọ́, kò lókun láti gbàdúrà mọ́. Ṣùgbọ́n àwọn tí wọ́n jọ wà, Màríà, Màtá, wọ́n gbẹnu rẹ̀ ránṣẹ́ sí Jésù. Ẹ bá a sọ fún un, ó nílò láti wá o. Ẹni tí o fẹ́ràn, àwa ti try, àti gbàdúrà gbàdúrà, ṣùgbọ́n a nílò rẹ. Ẹsẹ̀ tó tẹ̀lé. Nígbà tí Jésù gbọ́, ó wí pé àìsàn yìí kì í ṣe sí ikú. Ẹ lọ bá ń sọ fún Màtá àti Màríà àti Násárù, àìsàn yìí kì í ṣe sí ikú. Ṣùgbọ́n fún ògo Ọlọ́run kí a lè yin ọmọ Ọlọ́run lógo nípasẹ̀ rẹ̀. Jésù fẹ́ràn Màtá àti ta ni? Kí lorúkọ arábìnrin rẹ̀? Màríà àti ta tún ni? So nífẹ̀ẹ́ Jésù. Ó ń lọ wá wá láàárọ̀ yìí, so nífẹ̀ẹ́. Àbí ìfẹ́ mi ló ní? So nífẹ̀ẹ́ Jésù. Àbí ìfẹ́ ìjọ ló ní? So nífẹ̀ẹ́ Jésù. Àbí ìfẹ́ iṣẹ́ ìránṣẹ́ ló ní? So nífẹ̀ẹ́ Jésù. Àbí ìfẹ́ kó o máa kọrin ló ní? Irú ìfẹ́ wo ló ń bẹnu ọkàn rẹ? Ǹjẹ́ ìṣe rẹ, ìwà rẹ, ìgbé ayé rẹ ní gbangba àti ńkọ̀rọ̀, ǹjẹ́ a lè rí pé o fẹ́ràn Jésù lóòótọ́? So nífẹ̀ẹ́ ẹni tó ń gbéṣẹ́, tó fẹ́ràn Jésù báyìí? Tí ń lọ Bódìjà tí ń gbéṣẹ́, ibẹ̀ ní club wà, abájọ tá ara fi yẹn mbẹ́. Gbogbo bus stop yẹn club wà láì wọ́n ni. Mo wá rántí àwọn tí wọ́n wà mẹ́ra aago 7 ńjọ́ náà. Àwọn tó ń gbèsè ò lè tí ì débẹ̀ because aago 11, 12 tá a ń gbà kan a travel apẹ́ àtòdé abárí wọn tán léra wọn ti sì láago 11. Èmi wá ń bi dírẹ́fà mi pàǹwò lélẹ́yìí. Dírẹ́fà mi gbà yẹn, ó wá sọ fún mi pé ìgbà tó ń gọ̀kadà kò mọ̀ ń gbé wọn wá, ó láwọn tó ń gbéṣẹ́ ni. Tó fẹ́ràn Jésù. Rántí o, Màtá, Màríà àti Násárù ẹlẹ́ṣẹ̀ ni wọ́n tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n fàyè wọn fún Jésù, wọ́n gba Jésù bí Olúwa. Ìdí náà tí Jésù fi fẹ́ràn wọn, wọ́n ní ara ẹni tí ìwọ fẹ́ràn ọ̀dá. Ta ni ọ̀tá ẹni tí Jésù fẹ́ràn lọ́fà? Ta ni ó mọ alẹ̀ mọ́ ẹni tí Jésù fẹ́ràn? Ìbáà jẹ́ wòlíì, ìbáà jẹ́ pásọ̀, ìbáà jẹ́ evangelist, ìbá orúkọ tó rí ọmọ jẹ́, ìbáà jẹ́ ọmọ ìjọ. Tó o bá ti fẹ́ràn Jésù, tí Jésù fẹ́ràn ẹ, ta ni ó dojú ìjà kọ ẹ́? Because ẹni tó bá fẹ́ràn, ò ní fẹ́ kí yọ jẹ́. Tó bá fẹ́ràn ìyàwó ẹ, wàá mọ try láti máa ràn lọ́wọ́. Tó bá fẹ́ràn ọkọ ẹ, wàá máa fún un lóúnjẹ lásìkò. Ìgbà tí ò bá sí, wàá bò láṣìírí. Ṣùgbọ́n ńjọ́ ìfẹ́ bá ti tán ni wàhálà ti dé.
Téèyàn bá ń tẹ̀lé ọ tàbí ṣiṣẹ́ lábẹ́ wàá fẹ́ràn ẹ̀, ṣùgbọ́n níjọ́ tó kùnfẹ́ bá ti já, ìṣòro ti dé. And then okùnfẹ́ kì í dùn so papọ̀ padà mọ́, because tó so mọ́fẹ́ pọ̀. Ìkíní, ìgbẹ́kẹ̀lé. Jésù gbẹ́kẹ̀lé Lásárù, ó gbẹ́kẹ̀lé Màtá, ó gbẹ́kẹ̀lé Maria. Ìgbẹ́kẹ̀lé ìkíní nìyẹn. Ibikíbi tẹ́ bá ti rí tìfẹ́ bá wà, ìgbẹ́kẹ̀lé wà ńbẹ̀. Onígbẹ́kẹ̀lé nínú ẹni tó fẹ́ràn. Ìkejì, o lè gbẹ̀rí ẹni tó fẹ́ràn, o lè gbẹ̀rí ẹ̀ jẹ́. Ìkẹta, ẹni tó fẹ́ràn, ó mọ̀ wò bí iyebíye. Ìmídélè tí okùnfẹ́ bá ti já, gbogbo ìgbẹ́kẹ̀lé kíní gbogbo ẹ̀ á já dànù. And then Judas fẹ́ràn Jésù, ṣùgbọ́n dàlẹ́ ni. Money. Àwọn kan fẹ́ràn owó, lówó ò sí wá wá. Gbogbo ẹ̀ bá ti fẹ́ràn owó kì í rówó. Tó bá ti láìkì owó, owó ọmọ sá fún ọ ni. Kò ṣiṣẹ́, ó láìkì owó, ọ̀lẹ ni. Ó kẹ́ra ju ohunkóhun lọ. Ó dẹ̀ ń wówó. Wòlíì ni. A bá lọ mọ́ sùn, a máa rún ọ̀ ọ̀ ni màdámù sọ pé orun yìí ti pọ̀ jù, wọ́n ń pè lórí ansẹ̀. Jọ fi mí lẹ̀ jáde, mi ò rí tí wọ́n rò, wọ́n dẹ̀ fẹ́ lówó. Ọ̀lẹ. Júdásì Ìsíkárọ́tì ọ̀dàlẹ̀ ni. But Násárù kì í sọ̀dàlẹ̀. Màtá kì í sọ̀dàlẹ̀. Màríà kì í sọ̀dàlẹ̀. Tẹ́ bá wo okùn ìfẹ́ láàrin ọkọ àtaya tó bá já, ẹ rí i pé tán bá fẹ́ so padà kì í rọrùn. Wá àwọn tó ṣẹlẹ̀. Ara ẹni tí wọ́n fẹ́ kò dá o. Jésù dẹ̀ fẹ́ràn wọn. Wẹ́sẹ̀ ìkẹfà. Nítorí náà, nígbà tí wọ́n sì gbọ́ pé ara rẹ̀ kò dá, a gbé ọjọ́ 2 sí níbì kan náà tí ó gbé wà. Wọ́n lọ pe dókítà tí ó mú ọ lára tí ó wọ̀ sàn. Dókítà sọ pé òun ò ráyè, ó dẹ̀ fẹ́ kú, ikú dẹ̀ wà wájú ẹ̀. Because Jésù aláṣẹ ni, ó máa ń lísìn kó tó ṣe nǹkan. Ó máa ń gbọ́ràn, kì í ṣe bá wòlíì wa òní. Àwọn wòlíì wo ní ọjọ́ Jésù, wọn kì í lísìn. Tó bá fún ọ ní bí ₦1 million, kìíní yà kárí wọn. Wọ́n máa ṣe nǹkan tó yẹ pé ẹ mọ̀ pé Ọlọ́run yìí sọ̀rọ̀, wọn á lọ lọ ní sọ̀rọ̀. Because of owó. Ó gbẹ́jọ́ méjì sí, but ẹni tó fẹ́ràn ni. Ó ń dúró de àsìkò Ọlọ́run, ẹ̀yìn ìgbà yẹn, ó gbọ́dọ̀ kú kí ìyanu ó lè ṣẹlẹ̀. Kán lè mọ̀ pé Jésù orí rẹ̀ wà ńbẹ̀. Kán lè mọ̀ pé nítòótọ́ òní síwájú. Kán lè mọ̀ pé nítòótọ́ agbára ń bẹ pẹ̀lú ẹ̀. Kán lè mọ̀ pé nítòótọ́ Olúwa ni. Wẹ̀sẹ̀ tó tẹ̀lé. Ǹjẹ́ lẹ́yìn èyí ni a sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ẹ jẹ́ kí a tún padà lọ sí Jùdíà. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wí fún un pé Rábì, ní lílọ yìí ni àwọn Júù ń wá ọ̀nà àti sọ wá lókúta. Lásárù kú, ọ̀tá fẹ́ dènà Jésù láti lọ. Àwọn olóore rẹ̀ kan wà, àwọn kan náà dènà yìí. Ó ń rí nǹkan ìbẹ̀rù tó bá ti rí ọ, tó bá ti gbóhùn rẹ, nǹkan kan jálù. Ọ̀tá ni, àwọn ẹni bí ni. Lásárù ó ń ṣàìsàn lẹ́yìn tó ti lọ́jọ́ 2, wọ́n tún fẹ́ lọ rìn àjò. Àwọn ọmọ ìwà rán létí pé sọ̀rọ̀ nǹkan fẹ́ sọ àlòkúta. Ibi tó lápadà sí, àwọn ọ̀tá wà mẹ́ o. Bó o láṣẹ mú ètò Ọlọ́run ṣe láyé rẹ̀, á díjú àwọn ọ̀tá ni wọn ò ní ríran tó fi débi ògo rẹ̀. Wọ́n rán Jésù létí, àwọn Júù ń wá ọ̀nà àti sọ ọ́ ní òkúta o. Ìwọ sì tún fẹ́ padà lọ síbẹ̀. Níbi ó le láti máa ń bá lágbára. Tó bá gbàdúrà, tó bá rí pé kò fẹ́ ní dáhùn, wà á tún change ọwọ́ àdúrà tó máa ń gbà. Tó ẹgbẹ́ bàbá wa tí ń bẹ lọ́run máa ń gbà, fi bàbá wa tí ń bẹ lọ́run lẹ̀ tó change ẹ̀. Gbógun tàwọn tó ń gbógun tì mí lọ ń gbàdúrà, tó change ọwọ́ àdúrà rẹ. Because ọ̀tá máa ń change gbogbo ìgbà tó bá fẹ́ ṣe nǹkan ni. Á ti wù ẹ́, á change ẹ̀. Tálágbára kan bá fẹ́ mú ẹ, á kó check ẹ, á wò bí o mọ, á wò pé sọ ma ń sọ̀rọ̀, á ti bí ọ̀rọ̀ mú ẹ. Á wò pé ṣé wà rẹ dáa, á ti bí wà mú ẹ. Á rò pé Ta ló wà lẹ́yìn rẹ̀ tí n bá rẹ́yìn ẹ̀ ń tì tí mo fi lè rẹ́yìn ẹ̀? Iṣẹ́ tọ́ta máa ń ṣe nù. But ọ̀tá fẹ́ dènà. Sẹ́nìkan lè dènà Jésù? Yóò yà forí gbé jábè ni. Jésù ń bọ̀, ọ̀tá ló ń dúró. Mélòó lára wọn? Ó rántí ibì kan ni wọ́n ní Jésù dẹ̀ gba àárín wọn kọjá. Àwọn ọ̀tá tán dúró dè wọn ò rí tó kọjá. Gbogbo ẹ̀yin tó lóore fẹ́ rí tọ́ta dènà lónìí, Ọlọ́run ó bá ọ̀tá wí lórí lórúkọ Jésù. Àrùn létí o Jésù wẹsẹ̀ 9 ẹsẹ̀ kẹsàn. Jésù dáhùn sí pé ó sì wí pé wákàtí 12 kọ́ ní ń bẹ nínú ọ̀sán kan? Bí ẹnikẹ́ni bá sì rìn ní ọ̀sán, kì yóò kọsẹ̀, nítorí tí ó rí ìmọ́lẹ̀ ayé. Ṣùgbọ́n bí ẹnikẹ́ni bá rìn ní òru, yóò kọsẹ̀, nítorí kò rí ìmọ́lẹ̀ nínú ayé. Ẹ̀yin tẹ́ ẹ máa ń jáde lóru, tẹ́ ẹ máa ń rìnrìn òru, tẹ́ ẹ bá lọ́kọ bí wọn, ẹ lọ bá wọn sọ̀rọ̀. Kò sẹ́ni tí ó ràn ọ́ lọ tí fi ọba sí láàrin wọn. Kò sẹ́ni tí ó ta ọ́ lọ́rẹ láì jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ síra yín. Ó dẹ̀ mọ́ nídìí tá a fi mọ́ nífẹ̀ẹ́ síra wa. Ìfarajìn, ìfaradà wa fúnra wa la fi mọ́ nífẹ̀ẹ́. Irúfẹ́ wo ni wọ́n ní sọmọnìkejì rẹ? Ṣó o nífẹ̀ẹ́ Ọlọ́run? Ṣé Jésù ṣó o mọ̀ ọ́? Wẹ́sẹ̀ 11. Nǹkan wọ̀nyí ni a sọ. Lẹ́yìn èyí ni ó wí fún wọn pé Lásárù ọ̀rẹ́ rẹ, ọ̀rẹ́ wa sùn. Ọlọ́bọ̀ ọmọ ẹ̀yìn pé wẹ́ bí a ti ń wọ̀nà láti lọ, Lásárù ti sùn, ó ti kú, ó sùn. Ẹ̀dà ọ̀rọ̀ ni pé èèyàn sùn. Ṣùgbọ́n èmi lọ kí èmi kí ó lè jí dìde kúrò nú kíni, kúrò nú oorun rẹ̀. Oorun lásán ni. Jẹ́ ń sọ fún ọ, gbogbo sẹ́tọ̀tà sí láyé ẹ̀ tó rò pé ó sí bàbá yẹn, òfo lásán ni. N tó ń kà sí Gòláyàtì yẹn, òfo lásán ni ó jẹ́. Kò bí Jésù ṣe yẹ̀yẹ́ kú, kò bó ṣe yẹ̀yẹ́ kú. Ó mọ̀ pé yẹ̀yẹ́ kú mẹ́, kò bó ṣe yẹ̀yẹ́ kú. Kí ló dé tó fi yẹ̀yẹ́ kú? Because ó ní n tó ju ọ̀tá lọ lọ́wọ́. Òmíì ni pé ìgbà tó bá sì ń bẹ, torúkọ ẹ̀ bá sì ń bẹ, táyé bá sì ń bẹ, òun náà la mọ̀ pé kò sẹ́lómìí ló sọ pé ó sùn ni, ó bẹ́ẹ̀ lọ jí ìdarí àkànjí pẹ́pẹ́ báyìí. Lásárù, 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 dídé. Wo àwọn ọmọ ẹ̀yìn tó ọ̀dà kan mọ̀ mi mọ̀ bóyá ọ̀dà kan mọ̀ ní tiẹ̀. Ọ̀sẹ̀ 12. Nítorí náà àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wí fún un pé, Olúwa, bí ó bá ṣe pé ó sùn, yóò sàn. Ẹ wá máa wo. Ṣùgbọ́n Jésù ń sọ ní ti ikú rẹ̀, ṣùgbọ́n wọ́n ń rò pé ó ti sùn. Ó ti sùn kí ni? Ó ń sọ ti oorun sísùn. Oorun àti ikú sí ọ̀yàtọ̀. Ọ gbọ́dọ̀ máa fẹnu pé ibi síra rẹ̀ mọ́. Jésù ó sọ pé Lásárù kú, ó ló sùn. Tá mọ̀sẹ̀, tá lọ́sẹ̀, gbogbo èèyàn lọ́sẹ̀. Ó ṣèṣù, ó ṣe ọ̀tá rẹ̀, àwọn tó ń fẹ́ kọ́ mi ó jẹ́ èèyàn, ò ń ṣẹ̀ wọ́n. Kí lọ́kàn mi pẹ̀lú ẹni tí mo ṣẹ̀? Èmi ò mẹ́ tí mo ṣẹ̀, gbogbo lé mi kiri, èmi ò mọ̀ wọ́n o. Àwọn tó dẹ̀ tún wà nǹkan tún yọ mí lẹ́nu bí mo ṣe wà yìí náà, n ò tún fẹ́ mọ̀ wọ́n. Èmi ọmọ kan wọn kò lórí ni. Kí lọ́kàn mi? Ọ̀tá ó dìde. Kí ló fẹ́ ṣe? Kò lè ṣe nǹkan kan ju tó ti ṣe tẹ́lẹ̀ lọ. N tó dẹ̀ ṣe tẹ́lẹ̀ yóò bàjẹ́ lórí ẹ lórúkọ Jésù. Wẹsẹ̀ 14. Nígbà náà ni Jésù fún wọn ní gbangba pé, mo pòwe fún ẹ gbọ́, Lásárù ti kú. Ẹni tí ń gbé kú mi ní ìṣẹ́gun sọ̀rọ̀ ikú. Ẹni tó lágbára lórí ikú àti ìjọba kú, ó ń sọ̀rọ̀ pé Lásárù kú. Ẹni tí máa ń bá ikú sọ̀rọ̀ tí kú ọ̀gbọ́n tiẹ̀, oní sọ̀rọ̀, kì í ṣe wòlíì ní sọ̀rọ̀, bàbá bàbá ní sọ̀rọ̀, ọmọ Ọlọ́run kan ṣoṣo tí ò sí méjì ẹ̀ oní sọ̀rọ̀. Àǹdẹ́yìn ọ̀rọ̀ tí ń sọ yìí ó yé ẹ̀yin ọmọ ẹ̀yìn, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ó ti kú ni o. Ẹ wọ ẹsẹ̀ tó tẹ̀lé. Èmi ó ṣe kí ni? Tó o bá ní sọ̀rọ̀ tí wòlíì bá lòun yọ, ọmọ gbèsè pè ní. Ok, Kí láyọ̀ ní í ṣe pẹ̀lú kú tẹ̀lé ikú báyìí? Tó o bá understand Jésù, ò lè bá rìn. Ẹ má kánjú. Ní tèmi ń ṣe nu o, èmi ò kánjú o. Mi ò gbogbo tí n bá ń fẹ́ yọ wà wá ni. Èmi ò kánjú, kánjú ń bò. Gbogbo tí n bá dẹ̀ ti fẹ́ ṣe, màá ṣe. Tí n bá sọ fún pé kó tó di jọ́ 8 òní, mo fẹ́ kọ́ church, mo fẹ́ gbé gallery, màá ti parí ẹ̀ tó débi. Ó mọ̀ dí Ọlọ́run gbọ́ tèmi. Mo níbàṣepọ̀ pẹ̀lú ẹ̀. Àǹdẹ́mì ní bójú ẹ̀jẹ̀ kíbi. Ẹwà obìnrin kò ní jẹ́ ń bójú ẹ̀jẹ̀. Ẹwà ọkùnrin kò ní jẹ́ ń bójú ẹ̀jẹ̀. Irun lásán tóbìnrin dì kò ní jẹ́ ń bójú ẹ̀jẹ̀. Owó kan tẹ́nìkan gbé jáde pé bàbá a máa fowó ba ti ń jẹ́, ebi ọ̀fẹ́ tí ó fowó ba tèmi jẹ́. Tí wọn tó bá ba tèmi jẹ́ tán, owó yẹn ń nà lé lórí, kò ní ṣe rà, kò ní ṣe rìpíà. Mi ní fi bójú ẹ̀jẹ̀. Ojú kòkòrò tàbí ká máa wọ́n olówó kiri, ká máa tọ́lé kiri, pásítọ̀ tí ń tọ́lé kiri, wòlíì tí wọ́n mọ̀ níṣòro o. N ò ní fi bójú ẹ̀jẹ̀. Mi ní disappoint rẹ̀ because mo mọ̀ pé òun náà ní já mi kulẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti níjà kulẹ̀, ọjọ́ ayọ̀ yóò dé lórúkọ Jésù. Èmi sì ń yọ̀ nítorí yín pé ntẹ́ ẹ̀ rí ẹ̀ rí lónìí. Ìyanu tí ò ṣẹlẹ̀ rí yóò ṣẹlẹ̀ láyé ẹ lónìí. Á mọ gbórúkọ rẹ lókè. Gbogbo ayé wọ́n mọ wá orúkọ, wọ́n mọ wá ẹkìrìn tó rí ọ. Àwọn tí ń rọrùn láti pe nọ́mbà tẹ́lẹ̀, wọ́n á mọ pè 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 pí ọmọ gbé, yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ta ló sọ fún pé ẹ lè rọ́nà lọ? Ẹ líǹkì ara yín mọ̀ pẹ̀lú Jésù. Ẹ fẹ́ràn ẹjọ́ fẹ́ràn yín. Ẹ súnmọ́ ẹjọ́ súnmọ́ yín. Ẹ bá ṣe kó náà lè bá ẹ ṣe papọ̀. Ẹ bá rìn, ẹ kò lè já ìkulẹ̀. Tí èmi kò sí níbẹ̀ tó ikú, kí ẹ lè gbàgbọ́, ṣùgbọ́n ẹ jẹ́ kí a lọ sọ́dọ̀ rẹ̀. Ọ̀rọ̀ àṣẹ, ọ̀rọ̀ agbára tó o mọ̀ sọ̀rọ̀ akílẹ́nu sọ̀mọ́ rẹ. Tọmọ ní bá dé pé mo ti lọ sí interview kò bọ́ sí i. Ohun tó sọ fún ni pé wọ́n máa rí tiẹ̀ ṣe. O ò lè mọ̀ wọ́rí ń bá tièèyàn jẹ́, tiẹ̀ gbọ́dọ̀ lójú. Ṣé o mọ̀ sọ̀rọ̀ akin fún ọmọ rẹ? Àwọn tó ń sọ pé tiẹ̀ ti tán tán ń bo ìwọ́n tó ṣe bẹ̀rẹ̀ ayé ẹ̀, wàá dẹ̀ rógolo lórúkọ Jésù. Ọkùnrin kan rìn mí mọ̀ bóyá rú ẹ̀ níwọ náà. 16. Nítorí náà Tómásì, ẹni tí à ń pè ní Dìdímù, sì wí fún àwọn ọmọ ẹ̀yìn ẹgbẹ́ rẹ̀ pé ẹ jẹ́ kí àwa náà lọ, kí a lọ bá a kú pẹ̀lú. Ṣe rí ọkùnrin, ohun tó ṣẹlẹ̀ míì, wọ́n mọ̀ pé olólùfẹ́ ọ̀gá àwọn ni. Báwo ni wọ́n ṣe máa ń ṣe sí ẹni tí ń tọ́jú ọkọ rẹ̀, ẹni tí ń ran ọkọ rẹ̀ lọ́wọ́, ẹni tí ń ràn ìyàwó ẹ̀ lọ́wọ́? Báwo ló ṣe máa ń ṣe sí? Ó ti ń fẹ́ ni o, ó ti ń fẹ́ ni o. Obìnrin náà ní bá sọ ọmọ iye obìnrin táwọn bá sọ̀rọ̀ káàkiri àgbáyé, Canada, Germany, London. Àwọn obìnrin yẹn la ní lọ́wọ́ tó pọ̀ jù, wọn náà ń ṣe á lóore jù. Kọkùnrin kan tó ṣe ọ́ lóore, ó sì báyìí, gbogbo àdúrà ni ó ti gbà lórí ẹ̀, ò ní gbọ́ nǹkan kan. Ṣùgbọ́n obìnrin á àwọn good. And then ìwọ tí ọjọ́ ìyàwó ẹ̀ wà wá bẹ̀rẹ̀ sí í sọ. Bóò ló sì máa sọ pásọ̀ tàbí wòlíì ọkọ rẹ yẹn ọ̀ǹtí tó bá lọ yọ nọ́mbà yẹn mú lẹ́yìn aláàánú ọkọ rẹ. Hello, ẹ ṣọ́ra yín o. Bẹ́yìn dáàdì mi ṣe jọ ń sọ̀rọ̀ lóru, gbogbo ẹ̀ mọ̀ ń gbọ́ o. Kí ló gbọ́? Ó ń gbàdúrà fún un, ó ń tọ́ sọ́nà, ó fẹ́ kó nù. And then ẹni tí ó bomi rín inú o, ìyẹn ni ọkùnrin yìí ṣe pé ẹni tí ó fẹ́ràn Jésù ni, ó ń bomi rin sẹ́rànṣẹ́ wa. Ọmọ ẹ̀yìn 12 tí Jésù ń kó ká, ṣébi pa wọ́n rí? Ìgbò òkú lébi pa wọ́n, wọ́n yá padà lọ bí ẹja wọn. Ara àwọn tó ń ran Jésù lọ léyìí, mánà kankan sọ̀kalẹ̀ látọ̀run, kò sí mánà. Àwọn ọmọ ẹ̀yìn kọ̀rọ̀, àwọn aláàánú kọ̀rọ̀, àwọn lélẹ́yìí. Ó wá ní ọ̀dà náà, àwa náà lọ́ọ́ bá kú. Ẹ wò, gbogbo ẹ̀yin ọmọ ẹ̀yìn, gbogbo wa báyìí, abáyé débẹ̀ á kú pẹ̀lú ẹni. Because ó fi ìfẹ́ hàn.
Sí Jésù. Ẹni tí Jésù fẹ́ràn, ẹni ẹ̀ náà fẹ́ràn Jésù, fẹ́ràn ministry Jésù, ó ti kú. Ẹ jáwọn náà lọ kú kí Jésù ọjọ́ jí gbogbo wa dìde. Ẹni pé kò ní Jésù káwọn jọ lọ kú. Ọlọ́lọ́ sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹlẹgbẹ́ rẹ̀, gbogbo àwa méjèèjìlá àwa náà ó kú bẹ́ẹ̀. Nígbà bá kú, àwò bóyá Jésù ò ní jí, kò ní jí dìde. Wẹsẹ̀ tó tẹ̀lé. Nítorí náà, nígbà tí Jésù dé, ó rí i pé a tẹ́ sínú ibojì. Ọjọ́ mélòó? Ọjọ́ 4. Bóyá ọdún 5 lógún ti ń jà, yóò lọ lẹ́nu. Bóyá 20 ọdún ló ti ń jagunjagun, ogun ọ̀tàn láyé lẹ́ni. Jẹ́ ń sọ fún ọ, ogun àwọn tọ́lọ́mbà ti gbọ́ tí wọ́n yàtọ̀ sáwọn tí ò tí ì gbọ́ tiẹ̀. Ogun tí ń jẹ lómìnú wa ń bí ogun owó ni, wọ́n fẹ́ sanwó lé. Sógun wa nù, kì í sógun. Ẹlòmíì iṣẹ́ lásán ni wá, ẹlòmíì àìsàn ni. Ṣùgbọ́n ogun tí ò tó nǹkan wájú Ọlọ́run ni. Wọ́n ti tẹ́, ó ti kú. Wọ́n ti gbé lọ bójì. Ó ti pé ọjọ́ 4. So definitely, jọ́ kejì ń jẹ́ Jésù kú ò níbi ó ti kú ò. Ọjọ́ 2 ni wọ́n fi rìn ká tó débẹ̀. Ẹni téèyàn bá fẹ́ ilé rẹ̀ jìnnà. Fẹ́ràn Kristi kó o súnmọ́ Bíbélì kíkà. Ẹ̀yin dá ìgbé Bíbélì wẹ́ lọ ra Báíbù bẹ́ẹ̀ bá mọ̀ ká ìyá mi bóyá kí n lè sọ fábúrò mi kó bá ń gbé Báíbù mọ́ mi ránṣẹ́, bóyá ń lè fún yín tàbí kí n bá ṣe photocopy ẹ̀ kí n gbé lọ. Ìyá mi ò ní ra kankan kà bí ó ṣe gbé lọ rè. Kò lè ka nǹkan kan láti kékeré tí mo ti mọ̀ wọ́n, Bíbélì wọn nàmọ́ ń gbé kiri. Ìgbà ń bọ̀ bí wọ́n tún dì mẹ́rù, mo dì mẹ́rù padà lọ lé nígbà kú tán. Tẹ bá dẹ̀ ń pe Bíbélì yóò mọ̀ síbi ẹni pé n tẹ́ ń sọ ọmọ. Ṣùgbọ́n ìwọ tó lè kà á, o kì í o ní lọ́wọ́ ń tiẹ̀. O lè kà á, kọ̀dẹ̀ sí bí ó ti lè fẹ́ràn Jésù dúnú Bíbélì lọ. Ó mọ iye àwọn tó ń sọ̀rọ̀ lórí rédíò ni, àwọn pásọ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ yóò ṣẹlẹ̀. Ajẹ́bí àrá ni mí. Máa tán rẹ̀ jẹ. Yóò máa gbé ọmọ ra. Tàbí kan ní now very soon ẹ máa receive alert báyìí. Kí ló lè ń bẹ̀? Kí n gba àkáǹtì ẹbí mẹ́rin nù yín sí márùn sí mẹ́fà. Kí ni ẹ máa gbàdúrà? Màá dẹ̀ ti sọ àìsòótọ́ ni wọ́n fi ń gbáyé. Màá dẹ̀ sọ fún yẹ̀lò. Asset mọ̀ send ẹ̀ sí wọn bí wọ́n ṣe ń ṣe. Mo ṣe ń gbàdúrà. Lórúkọ Jésù. Ẹ ṣe bí ọba lórúkọ Jésù. Ilẹ̀kùn kọ́ sí, owó kọ́ dé, atamátàsé ti bẹ̀rẹ̀, kíní kan ti bẹ̀rẹ̀. Bí ṣe ń pariwo yẹn o. Ọ̀yá, Ọlọ́run sọ pé èèyàn mẹ́rin mẹ́rin ti rá láti. Ọlọ́mọ láàánú o. Yọkàn fọ́ nọ́mbà yìí ọmọ wò. Múgùn àti múgùn. Pásítọ̀ tí ń sọ̀rọ̀ múgùn ni lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin náà yóò gbẹ̀yìn lámòkí. Ẹ̀yin ni múgùn pásítọ̀. Pásítọ̀ jẹ́ múgùn fọlọ́run. Fún Jésù. Yóò kàn fọ́ lẹ́ràn ni yóò mọ̀ wò wọ́n. A máa sọ pé ee ìwọ Ọlọ́run. Jésù máa sọ pé irọ́ la bí ní eléyìí o. Nẹ́tíwọ́ọ̀kì irọ́ la bí. Mo ti rí 50,000. Ẹnìkan ní mo rí 50,000. Yóò gba gbogbo ẹ̀ lọ yẹ tó lọ. Kì í sẹ́yìn tẹ́ rí o. A ní now àwọn yẹn ó yà ẹ́ lẹ́nu bọ́ sí déédéé rí 50,000. Ìwọ tó rí 50,000 ọ lọ mú èèyàn 10 wá ládùúgbò yín. Ẹ lè jẹ mọ́. Ìkan tẹ́ jẹ lẹ ti jẹun. Ẹ lọ mú mẹ́jọ wá ládùúgbò yín, wọ́n wàá ra ọsàn dè tàbómi. Ẹ̀dùn náà ń dùn pásọ̀ dẹ̀ ti ń somi inú ke àtomi pure water. Ṣé ìjọ títí ń ṣe business báyìí ni? Omi tó fẹ́ tà. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹnu wọn mọ̀ọ́dún 1,000 lómi o, ẹ̀rọ mi o. Bàbá tí ní náà gbàdúrà sí o, wọ́n wá kọ Prophet Ruben Akọrẹ ẹ̀dùn náà sórí yín pé ẹ̀yin tẹ́ ń rà sá. Èmi tí mo jí, bó o ṣe jí mo ṣe jí láàárọ̀ yìí. Sẹ̀mú tí ọ jẹ lèmi náà jẹ. Kí ló ń ṣe ọ́? Ọ̀njẹ́wà mọ̀ ń jẹ́wà. Wọ́n wá forúkọ mi síbẹ̀ inú ẹ̀ wá ń dùn. Kí ló orúkọ mi ní í ṣe pẹ̀lú omi? Bó o ṣe orúkọ mi yẹn 1,000. Ìmí inú wọn mọ́gàn á tún fi 2,000 sí.
Ìmí a ní ẹ̀yin tẹ́ fẹ́ rà fọmọ yín, ọmọ márùn ló bí. Sóòrò wo jẹun tó bá délé báyìí? Sóòrò wo mọ́tò padà lé báyìí? Ẹ̀yin tẹ́ fẹ́ rà fọmọ yín, ọ̀yá ẹ ra omi. And then gbogbo yín ó romi. And then bí ẹ ti ń fọ́ ọmúkùnú o. Now tó bá sẹ́mọ̀ pé 50,000 tẹ́ tán kan gbà ní yín tán jẹ́ mẹ́rin yẹn. So omi lẹ́ẹ̀fì rà gbogbo àwọn tó kó wá yẹn, mẹ́wàá ń bì mẹ́wàá, bóyá èèyàn 1,000 ní ṣọ́ọ̀ṣì dà nítorí 50,000. Ó ṣe ọmọdé o. And then tí wọ́n bá wá ra omi 1,000 lọ́nà 1,000 lọ́nà 1,000, èlò lọ́jà ẹ́ ká yọ 50,000 mẹ́rin kò ní 1 million. Ẹ̀ẹ́dẹ̀ tó dáwọ́ rẹ mọ ọmọ gọ mọ fọ́ sọ́wọ́ wọn, tó bá pẹ́ Ọlọ́run ọgbọ́ ọlọ́ wọn. Ó ti kú ẹ̀ kò sí nǹkan kan wẹsẹ̀ tó tẹ̀lé. Ǹjẹ́ Bẹ́tẹ́nì súnmọ́ Jerusalem tó ìwọ̀n 15. Ọ̀pọ̀ nínú àwọn Júù sì wá sọ́dọ̀ Màtá àti Màríà. Màtá àti kíni kí ni wá ṣe? Yẹ̀yẹ́ náà fẹ́ wá ṣe. Ẹ máa tọ́ra yìí nígbà tí ń ṣàìsàn, kí náà ṣe sí sanwó abẹ ìgbọ̀n gbọ́ pọ́ kú, yẹ̀yẹ́ náà fẹ́ wá ṣe. Ṣe bó lò ní Jésù? Ṣe bí Jésù wọ́n wá sọ́dọ̀ ẹ̀, yẹ̀yẹ́ náà wá ṣe. Ẹni tó lòun fẹ́ fi ọ̀sẹ̀ ẹ̀nu ọdún yìí, ó ní yẹ̀yẹ́ ọkàn lórúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ̀ ó da ẹ lójú ọ̀tá rẹ̀. Wo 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 wo, mo ná ọ̀tá tó pọ̀. Jẹ́ n sọ fún ọ, ládùúgbò yìí àwọn ọ̀tá kan wọ, àwọn ọmọ ń bínú mi ni. Èmi ò rán wọn sẹ́ẹ̀. Level ti change. Nígbà kan ibi náà máa ń wà tí máa ọmọ kí mi, ẹ ra sà, ẹ kẹlẹ́ sà, ẹ kẹlẹ́ sà, ẹ ra sà. Yẹ̀yẹ́ náà fi mí ṣe o. Yẹ̀yẹ́ náà fi mí ṣe ni pé ndò ní ọkọ̀ ṣọ́ọ̀ṣì, bí ẹni pọ́n náà bẹ̀ mí sẹ́, bí ẹni pọ́n náà rán mi sẹ́. Ìmí inú wọn wá ṣubú mi jojúmọ́. Ọlọ́run ò gbà fún wọn. Àwọn ọ̀tá pọ̀. Kẹ wá wò wọ́n tó ń bá wọlé mi, omi ilé yìí tó ń bá wọbẹ̀, ẹ wá wo yẹ̀yẹ́. Ẹn tá àjọ sọ̀rọ̀ yóò tẹ̀ sáré wọnú ilé wa, àwọ̀ pálọ̀, àwọ̀ yàrá, àwọ̀ ọgbẹ̀, àdẹ̀ jáde. Àwọn kọ́nà wí, àwọn kọ́nà wí, ara ti ń tì wá nìyẹn tá a fi fẹ́ close mọ́ Jésù. Torí àwọn kan ń retí yẹ̀yẹ́ rẹ. O gbọ́dọ̀ wà pẹ̀lú, o gbọ́dọ̀ fàyè ẹ̀ fún un, o gbọ́dọ̀ ronúpìwàdà, ṣetán láti sìn. Every Sunday sìn, Ọlọ́run bá mi sọ pé ká máa somi. Tá a bá ti ń parí báyìí lẹ́ẹ̀mọ́ bù ẹ̀ mú kí yín bọ̀ ǹjọ́ Sunday, lẹ́ẹ̀mọ́ wẹ̀ Monday. Monday méje láfi ṣe gbogbo ọjọ́ Sunday. Bọ́ba wa ń jọ Tuesday, bọ́ba wa lọ́jọ́ Monday ò lè rí bù, torí pé Olúwa fẹ́ ṣe kinní kan nù ayé àwọn kan. Mímọ ní fínlẹ̀ àfi tẹ́ bá ṣe rere, àfi tí n bá gbọ́ pọ̀ mọ́ yín ti làlùyọ, tí mo rí ọ́nù mọ́tò gèlè gèlè tí ò fi tiẹ̀ tó ṣe báyìí. Ká ní pé ìyá mi ò ti darúgbó kí n tó rògòlò tó ti kú báyìí, ǹbá kan lọ bá ìyá mi, bá pẹ́ nìkan bó wá wá gèlè fún ìyá mi, ǹbá mú ìyá mi lọ Amẹ́ríkà, ǹbá jó dé Canada, ǹbá dé Germany. But jẹ́ n sọ fún ọjọ́ ètò ìgbàdúrà kó tó darúgbó. Ìyá mi gbogbo ọdún tó fi jẹ mi, bóyá ọdún mẹ́ sọ̀rọ̀ jẹ́ tó 2013 sí lá bíi 2 years náà fún ọdún mélòó nínú wọ́n jẹ díẹ̀ mbẹ́ náà. Hallelujah. Wọ́n jẹ díẹ̀ mbẹ́, ṣùgbọ́n fáàtì tí mo fẹ́ sọ fún ọ rí, tọmọ ẹ bá tètè rógòlò yóò gbé ọ. Ìwọ lọ́wọ́ ajagun lónìí ló borí ogun. Ó ti kú kò dìtámì ntọ́ kan ni pé ó gbọ́dọ̀ jíǹde. Bó ṣe túra wọn dénú, wọ́n wá tù wọ́n nínú nítorí arákùnrin wọn nígbà tí ń ṣàìsàn sáárí wọn. Àwọn tó ń fi mí ṣe ẹ̀ǹjọ́ ní wọn ò mọ̀ fi ń ṣe ẹ̀yẹ mọ́ báyìí. Sórí àwọn kan gbà yẹn, àwọn mọ́tò kúlúbọ́kúlúbọ́, àwọn mọ́tò tí yóò ní nẹ́tíwọ́ọ̀kì. Sọ wọn pé tó bó bá ń gbé láwùjọ àwọn afọ́jú, tó o bá jó lójú kan, ìwọ lọ́jọba wọn. Irú bàbá tíṣà, bàbá sẹkítẹ́rìàtì àbí bàbá water corporation àbí kí náà ń pè wọ́n, bàbá yẹn wà níbí ládùúgbò wọn. Toyota àwọn tó máa ń lò yẹn, Camry, Camry, kí lorúkọ ẹ̀ náà? Ṣé mọ́ ẹ ò tán Envelope àbí mi sáàrùn tí Big Daddy. Tó bá gbé Big Daddy ráì, wọ́n ní bàbá olówó ti dé o. Torí pé láàrin wọn, bàbá ẹ̀ nìkan ló ní mọ́tò. Wọ́n wà mọ́ criticize ẹ̀, wọ́n mọ̀ rojú ẹ̀, wọ́n mọ̀ ṣe gbogbo ẹ̀. Àwọn mọ́tò tó ń bínú sí mi sí gbà yẹn, ọlọ́ ẹlẹ́dàá tó bá lọ bá ń fẹ́ràn jẹ ní jẹ́ nísìn, èmi ò ní jẹ́. Category ni olójú mọ́tò mo lè lò. Tó bá kàn dé fún mi mọ́tò 5 million, 6 million, èmi ò ní gbà. Kí mo fẹ́ fi sí tí bá àti ẹ̀gbá ń fún yàn ni. Gbogbo àwọn mọ́tò kéékèèké tí mo ní, mo ti fi tọrẹ. Ìwọ ní ń fún ọdọ ẹgbàdúrà kan máa ń gbé wá. Mo jẹ́rìí yìí, mo lè ṣe tọ́lọ́ bá bá mi sọ̀rọ̀, máa fún yín. Hallelujah o, hallelujah o. But nígbà náà, nǹkan bá mi jà sí, tán bú mi sí, wọ́n ń rí nǹkan ìyanu láyé mi, àwọn akẹ́gàn mi. Tó o bá ìbọn lọ́wọ́ ogun, yóò máa dùn ọ́. Tán bá ń bínú, tán bá ti ń kẹ́gàn wà ní, kí ni mo ṣe fún ọ báyìí? Alẹ́ nìkan dẹ̀, àwọn èèyàn ń wá mi bọ̀ látẹ̀kọ́ nígbà náà. Bọ́n ṣe ń wá mi bọ̀ látẹ̀kọ́, bọ́n ṣe dẹ́yìn odò, pásọ̀ kan dẹ̀ lọ́ bọ́n pé ta lẹ̀ ń wá lọ? Wọ́n ní wòlíì Rúbẹ̀ ní akọrẹ ni. Ah, wọ́n ní 419 ni. Pásọ̀ lẹ́ni yẹn o. Orúkọ tí ń jẹ́ pọ̀, ó ń jẹ́ evangelism, ó ń jẹ́ bíṣọ́ọ̀bù, gbogbo orúkọ ni, ó ń jẹ́ àpòsù. Ẹ̀dùn ẹ̀ń tán pè lápòsù ẹ̀ mọ̀túnmẹ̀ ẹ̀ń tí ń control millions of members. Kúmúyì ìsàpòsù, pásọ̀ ni. Ẹ wo iye mẹ́mbà tán Kúmúyì àtàdébóyè ni àti Wínà àti Oyèdépò. But ẹ̀ń tí yà ń jẹ ládùúgbò, tí ń gbé ládùúgbò, ẹnìkan wà ládùúgbò mi lánàá, ó ní ah, ó ní bí wà bush. Mo ní bush. Ó ní ah, ó wá dúró, ó dúró, ó wá dúró wájú tàbá yìí. Ó ní ta ló nílé Gerard? Ó ní ta ló nílé Gerard? Ó ní bò lẹ́ni ṣe wá kọ́lé ilé irú báyìí nínú àdúgbò báyìí? Níbi orí bá dárí sí láàmú gbé. Mo wá sọ, mo ní à, bàbá Jeremiah ló nílé Gerard o. Hallelujah o, hallelujah o. Ṣùgbọ́n jẹ́ n sọ fún ọ, ara àwọn yẹn a máa ń ríra ojoojúmọ́ tẹ́lẹ̀. So mo bá ṣe máa ń ra ẹ̀yìn odò bí mo ń gbà jáde, ń gbé epo ọba sínú mọ́tò, epo sínú mọ́tò, yóò tún rí mi. Tó bá rí mi, ah, báwo ni àbúrò mi, pẹ̀lẹ́ àbúrò mi, pẹ̀lẹ́ àbúrò mi. Ó dẹ̀ ti ba tèmi jẹ́ o. Ó ń wọ́nà báyé mi ó ṣe bàjẹ́ o. Màá tún tọ́ bá kò, màá tún fún un lówó. Ìgbà bí yóò dùn mí pé ta mo ṣẹ̀ gan, kí ni mo ṣe? Olúwa ni mo wọ̀rí, máa sọ déèyàn ṣe. Nígbà tó lọ́wọ́ á bẹ̀rẹ̀ sí ń gbé mi díẹ̀díẹ̀, ṣé o mọ̀ pé mo ti fojú kan ní ẹ̀ ń sìn yóò tó sùn 3, ìfún yóò tó sùn 5, ń bọ̀ á ti pàdé. Kò wọ́n tí ẹ̀ ọ̀nà tí mò ń gbà jáde ń sìn kọ́ níbẹ̀ hùn kí mo fẹ́ wá lọ bẹ̀. And then tí n bá wá rí, màá rí inú mọ́tò ẹ̀. Tó mọ̀ pé ńgbà míì tó bá ti ń jẹ́ ẹni ìkà, ò ní kó lẹ̀. Gbogbo ẹ̀ bá ti ń fìkà séèyàn kì í kó lẹ̀. Gbogbo ẹ̀yin tí ayé ń yọ ọmọ yín lẹ́nu, tí ayé ń yọ yín lẹ́nu, tán yọ sẹ́yìn lẹ́nu, Ọlọ́run ó gbé ga jù wọ́n lọ lórúkọ Jésù. Wọ́n ní wọ́n lọ́run, wọ́n ní kí la fẹ́ sọ pa máa yìí, wọn ò rí nǹkan sọ mọ́. Násárù, àwọn tán wá kí ọ, tán wá bọ̀ kẹ́dùn, inú wọn ò dùn o, yẹ̀yẹ̀ náà wá ṣe o. Nítorí náà, nígbà tí Màtá gbọ́ pé Jésù ń bọ̀ wá, kí ló ṣe? Because àwọn afàsìkò ẹni ṣòfò yẹn dúró dè wọ́n. Tán bá ti wọnú ayé ẹ, ọbọ agbọ̀rọ̀ jáde lónìí o. Àwọn ọkùnrin kan afàsìkò ẹni ṣòfò láyé wọn, àwọn obìnrin kan afàsìkò ẹni ṣòfò ni. Ok, bó o lọkọ rẹ ó ṣe lówó tó mọ̀ bínú ẹ, tó mọ̀ sọ pé ìwọ kọ́ ló wí, ìgbà tó yẹ kó nàkúnà ni ọ́, ìwọ kọ́ ló wí. Tó bá mọ̀ mí mọ́ bí mo ṣe máa ń ṣètọrẹ àánú tó, mo mọ owó sírò pọ̀. Màdámù mi tó bá lọ ọjà, gbogbo rìsíìtì níyẹ̀wò nǹkan o. Ìyàwó mi ìdẹ́ èso le o, àjọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ní o. Bó o bá tán tí mi mọ́lẹ́tẹ̀ ń gbá àjọ wà ní o. Ìyàwó kan mo ní o. Àmọ́ àyẹ̀wò o, ò dẹ̀ lè rí kí n kówó mi bí ọmọ mi ó ti mú láéláé.
Ó lè fojú kan owó mi nulẹ̀. Ibi káàdì ẹ̀ fowó lé. Èmi mo ló ti rí. Hallelujah o. Ó máa fọ́ọ̀lì sí ọ, but mo máa ń náwó fáwọn èèyàn, mo ń sáré fáwọn èèyàn, mo ń rán àwọn èèyàn lọ́wọ́, mo ń kọ́lé fún wọn, mo ń ra mọ́tò, mo ń fún wọn mọ́tò, mo ń ṣoore púpọ̀. Ṣùgbọ́n mi nítorí ẹ̀ bà ọmọ mi àtìyàwó mi jẹ́. Ńdọ́gba ayé àwọn ọmọ kan jẹ́ nu, ẹ mọ̀ fún wọn 1,000 lọ school. Ìwọ lọ́hùn. Ìyá wọn ló ń fún ọ lówó. Èmi fún ọmọ mi lówó. Àtijọ́ ní bá a ti jọ ń ṣe. Àtijọ́ ni ó ti ní iye tá a fẹ́ fún ọmọ wa. Tọ́mọ yẹn bá lọ bá wọn, wọ́n bá ní, "Daddy, daddy, mo ò ní ìdíwọ́ màá ní go and meet your mommy." Ìyá wọn ni ó wo nǹkan fẹ́ rà, nǹkan fẹ́ ṣe. Sọ yẹ ká ṣe fún àbí ọ̀yá ṣe. Because tí mo gbé lọ́wọ́ pọ̀, thousand fún pè mí káàkiri ìlú òyìnbó. Níbẹ̀ ní ìjọba jókòó mọ́ ẹ wá gba 5 5 naira tẹ́ ẹ máa ń gbà lọ school. Èmi mo máa ń fún ọ tẹ́lẹ̀ o. Sọ ma ogun náà ni. Ogun ni. Ẹ ti ṣe 50 50 naira. Ẹ kàn á lọ́mọ yín lọ pòròpò. Wọn ní daddy wa ti fún wa lówó. Mọ́mí bá ní wà báwo daddy ti fún wa lówó. Ẹ bọ̀ ní ogun. Màtá dìde. Ẹ̀yin tẹ́ ń tún wà nú ẹ wá bí gbà. Olúwa ti dé. Màtá gbọ́ pé Jésù ń bọ̀ wá. Ó jáde kúrò. Ó lọ pàdé rẹ̀. Ṣùgbọ́n Màríà jókòó ní ilé tí àwọn alátù, àwọn yẹ̀yẹ̀ tán wá tún ọ̀nà, àwọn alábòsí. Àwọn kan wà ẹrù pọ̀n fẹ́ràn yín, ọ̀tá ọ̀tá náà jẹ́ fún yín. Ẹ máa lójú ẹ̀mí, ẹ má bá àyàn ṣe jura lọ. Mọ́ndé láṣìírí pẹ̀lú anybody. Wàhálà tá nínú ayé nìyẹn o. Àwọn kan wọ́n mọ̀ bá wọn, ó fi gbogbo ara ẹ̀ lé lọ́wọ́. Ǹbọ̀ bá jọ ọkùnrin ọ̀ àmọ́ sunkún ìyá kiri. Wẹ́sẹ̀ tó tẹ̀lé. Nígbà náà ni Màtá sì wí fún Jésù pé, Olúwa, ìbá ṣe pé ìwọ wà níhìn yìí, arákùnrin ìbá ti kú, ṣé bó ti dé báyìí? Èwo ni ìwọ bá ti wà níhìn yìí? Nígbà yẹn kò sáàsì níbẹ̀ rẹ̀ ó ti kú, ó dẹ̀ ti dé, ó dẹ̀ nídìí tó fi wá. Ṣùgbọ́n nísinsìnyí ná, mo mọ̀ pé ohunkóhun tí ìwọ bá béèrè, sórí pé ìbáṣepọ̀ wà láàrin wọn, láàrin Jésù àti Lásárù àti Màtá. Mo mọ̀ pé ohunkóhun tí ìwọ bá béèrè, ó ní Ọlọ́run jà wá lọ. Ìwọ gan là ń pè ní Ọlọ́run. Alágbára ni ọ́, ó lè ṣe jù wá lọ. Agbára wọn ọ̀ka. Ntágbára ọ̀bà kálá máa ń gbé wá dọ̀ wòlíì. Ṣùgbọ́n tí wòlíì yẹn bá jẹ́ aláfọ̀ọ́rá, tura rẹ̀ bá nu. Yọ kàn wọ́n fi nẹ́tíwọ́ọ̀kì, yọ máa pidán yín ni. Iṣẹ́ ìṣẹ́jú ìkọ̀ọ̀kan ni. Wọ́n ní, "Ah, ikú, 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 ikú." Ẹ̀ bẹ́ẹ̀ yẹn fẹjú mọ́ mi pé kú, èmi náà fẹjú mọ́ pé kú, ikú, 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 ikú. Ta ni ò ní kú? And then ẹ wá wo ohunkóhun tí wọ́n bá béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run yóò ṣe fún ọ. O ti rí kí n sọ pé yóò ṣe fún wa. Ìwọ ni yóò ṣe fún, tó bá ṣe fún ọ, yóò kàn ní. Tí n bá gbàdúrà tílẹ̀kùn bá ṣí fún yín, màá wà òkè. Tá a bá ní iyọ̀ la fẹ́ lò lénìí, kò yẹ mọ́ bá ń jà gidi sí yọ̀ ọ́. Tẹ́yìn bá ti fọ́ ọkàn yọ̀, táyé yín bá ti da, tí gbogbo yín bá tẹ bá dìde, tẹ bá bùkún fún mi, ń lówó ju gbogbo yín lọ. Òórùn wòlíì tán lo jẹ́ẹ̀tì. Lọ bí wọ́n léèrè ọmọ ìjọ wọn mélòó ní lo jẹ́ẹ̀tì. Ilẹ̀kùn sí fún ọmọ ìjọ ni náà bá dájọ́. Àwọn yẹn náà dẹ̀ ti gbàgbé ọmọ aláìní bọ́n ṣe lọ ra jẹ́ẹ̀tì nù. Wẹ́sẹ̀ 23. Jésù wí fún ọ pé arákùnrin rẹ yóò jíǹde. Màtá sì wí pé mo mọ̀ pé yóò jíǹde ní àjíǹde ìkẹyìn. Jésù sì wí fún un pé èmi ni àjíǹde àti ìyè. Mo wà wájú òtún sọ pé kínní. Èmi làjíǹde àti ẹni tí ó bá gbà mí gbọ́ bí ó tilẹ̀ kú, kí ni Olú yóò ṣe? Gbogbo àìsàn nínú àgọ́ ara yín, ìdáǹdè ó wọ bẹ̀ lónìí. Gbogbo àìsàn nínú ògo yín, ìdáǹdè ó wọ bẹ̀ lónìí. Àìsàn lórí ọmọ yín, ìdáǹdè ó wọ bẹ̀ lónìí. Àìsàn lórí ọkọ yín, lórí ìjáde àtiwọlé yín, ìkórìíra, Olúwa mú dáǹdè wọ bẹ̀. Ìbéèrè ni pé ṣé o gbàgbọ́? Ẹ ti máa lọ orí òkè, àwa náà ti lọ rí. Ẹ ti lọ àwọn church yẹn, wọ́n á ní ó gbàgbọ́ gbàgbọ́ gbáyánú ò lè rí gbà o. Ìgbàgbọ́ wa sòmọ́ ti Jésù ká tó lè rí nǹkan gbà lọ rẹ̀.
Ṣó o gbàgbọ́? Ó ní bí ìwọ bá gbàgbọ́, yóò yè. Ẹnikẹ́ni tí ó bá ti ń bẹ láyé, tí ó bá sì gbàgbọ́, kì yóò kú láéláé. Ìwọ gba èyí gbọ́? Ó sì wí fún un pé bẹ́ẹ̀ ni, ó ti rí Olúwa, èmi gbàgbọ́ pé ìwọ ni Kristi náà, ọmọ Ọlọ́run, ẹni tí ń bọ̀ wá sí ayé. Ó ti rí báyìí. And then ìgbàgbọ́ nìyẹn. Tó o gba Jésù gbọ́? 37. Ó sì wí pé níbo ni ẹ gbé tẹ́ sí? Lẹ́yìn ọ̀rọ̀ ìgbàgbọ́ pé ṣe bí ìwọ lọmọ Ọlọ́run, ìwọ lọ náà ń bọ̀ ayé, ó ti dáyé. 37. Níbo ni ẹ gbé tẹ́ sí? Wọ́n sì wí pé Olúwa, wá wò ó. Jésù sunkún. Kò sunkún nítorí nǹkan kan, ohun àtọ́lọ́nà jọ ń dábìrà. Kí ló ń sọ yìí? Ẹ̀tọ́ fẹ́ràn òkùnkùn ọmọ sunkún. Ìfúnpọ̀ jẹ́ pé ó mú lára, ẹ̀yìn bá sunkún sọ́lọ́run. Jésù sunkún. Bó ṣe sunkún, àwọn tán wá máa dárò tẹrù kún tán wá máa tún ọ̀nú. Wẹ́sẹ̀ 36. Nítorí náà àwọn Júù sì wí pé ṣáà wò ó bí ó ti fẹ́ràn rẹ̀ tó. 37. Àwọn kan nínú wọn sì wí pé ọkùnrin yìí, ẹni tí ó ń lajú afọ́jú, kò á lè ṣe kí ọkùnrin yìí má kú bí? Tí o ti di bá wọn máa ń bá àdárò rọ ni. Èèyàn bí làwọn èèyàn yìí, èèyàn bí ni wọn o lè ní wọn láǹtì, wọn kàn wọn bínú ẹ. Ìwọ la rán, kò dẹ̀ sẹ́ni tí ó gba ipò rẹ̀ sí. Gbogbo ẹni tó ti gba ojúṣe ẹ̀ ṣe ọ́ padà sáàyè lórúkọ Jésù. Wọn kàn wọn bínú ẹ bọ́n ṣe ń ṣe ilẹ̀ Yorùbá nù o. Wọn kàn wọn bínú ẹ. Mo ń ṣe program kan lọ lórí online ní last year. Mo kàn rí pé ẹ dẹ̀ mọ̀, mo ti lọ káàkiri, mo ti ṣe program online. Gbogbo táìmù tí mo bẹ̀rẹ̀ sí sẹ́ǹsì kejì ọdún 2 àtòsù díẹ̀ lọ, but ìdáhùn àdúrà mi tọ́lọ́ ti dá mi tó ti dáhùn lórí àwọn èèyàn, ó dàbí ẹni pé 20 ọdún mo ti ń ṣe. But wo kinní kan, àwọn pásọ̀ wa lọ kóra wọn jọ. Àwọn Yorùbá náà máa ń ṣe bẹ́ẹ̀ o. Bí mo ṣe ń ṣe program náà pé it's a scammer, 419, na now you dey talk, stop ṣe bẹ́ẹ̀. Mo ní wọ́n lọ àwọn náà ń ṣe eléyìí, kí ni mo ṣe fún wọn? Ẹni tó wá ní péjì wá pè pé dádì, mo ní mo ti ń káàkiri, mo ní ìrúró eléyìí, òun náà ló wò rírọ ẹ̀ rí. Mo ẹ wò, mo wá wà dáhùn, inú mi ò dùn. Ẹ̀kan náà lẹ́mí ẹ̀ bá mi sọ̀rọ̀. Ó ní wọ́n fẹ́ mú ẹni o. Ó ní tara rẹ ni. Ó ní àwọn kan náà gbèyàn dìde fún ọ. Àsán pásọ̀ kan tó ń rògòlò, àsán náà ń bínú. Sórí tẹnìkan bá rògòlò mọ́ bínú ẹ̀, mo ra pé wọn ó débẹ̀. Tinubu débẹ̀ ń sìn ọ sọ fún mi pé bóun dìbò, bóun dìbò, bóun débẹ̀. Ṣé ò débẹ̀? Ẹ̀dẹ̀ ra ráìsì ní 77 àbí? Ó débẹ̀. A máa ń gbìyànjú ní àṣàkìtìyàn ni àníjó sún wa pé mo fẹ́ débi ẹni nìdé wá dé débẹ̀. Jésù wa ní àwọn èèyàn wa ní ọyẹ sọ kò lè mú lára dá ni. So wọ́n ti bẹ̀rẹ̀ sí pẹ́ gàn òun tí Jésù ṣe. Nígbà náà ni Jésù tún kérora nú ara rẹ̀, ó sì wá síbòjì, ó sì jẹ ihò, ó sì gbé òkúta, a sì gbé òkúta lé ẹnu rẹ̀. Jésù wípé, ẹsẹ̀ 39, Jésù wípé ẹ gbé òkúta náà kúrò. Kí náà gbé lérí ayé rẹ̀? Sókúta ni àbíkì àbí ìpẹ́ náà wà borí ayé rẹ̀ lónìí? Ọlọ́run ó gbé kúrò lórúkọ Jésù. Bọ́n ṣe gbé kúrò, arábìnrin tó kú, Màtá, ó lọ́mọ tí ń rùn, eléyìí tí ń rùn nítorí pé ìjọ kẹrin tí ó ti kú. Jésù wípé èmi kò ti wí fún ọ pé bí ìwọ bá gbàgbọ́, mọ́ disturb ayé mi. Tí o bá ti sògbàgbọ́ ẹ̀ mọ́ tèmi, ò ní jẹ́ ìrísẹ̀ ìṣe. Mo ti sọ fún àtijọ́ sọ̀rọ̀ gbàgbọ́, ti sọ pé mi lọ́mọ Ọlọ́run tààràn wá sáyé, kí ló tún sọ báyìí? Èmi kò sọ fún pé bí ìwọ bá gbàgbọ́, ìwọ ò rí kí ni ògo Ọlọ́run. Nígbà náà ni wọ́n sì gbé òkúta náà kúrò lẹ́yìn tí Màtá gbàgbọ́ níbi tí a gbé tẹ́ sí. Jésù gbé ojú rẹ̀ sókè. Wàhálà tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé ẹ mọ̀ tá a máa ń wò? Ààrẹ Tinubu tó ń gan ó mọ̀ gẹ́ẹ̀tì ààrẹ, ààrẹ la máa ń wò. Níta ìgbójúsókè sẹ́ńtọ́ dọ́dá wa.
A ní ọba kan ò ní jẹ láì jẹ́ pọ́lọ́ mọ̀ pẹ́. Á gbójú sókè sẹ́ni tó yàn síbẹ̀. Ó gbé ojú rẹ̀ sókè because ó ní baba lọ́run. Ó sì wí pé, "Baba, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí ìwọ máa ń gbọ́ tèmi." So o máa ń sọpẹ́, so o máa ń dúpẹ́, so o sọpẹ́ rí. Ẹnìjọ́ mẹ́ta yìí, èmi èèyàn mi kan jọjà yóò máa wò mí lọ́wọ́ l'Amẹ́ríkà yìí. Èmi mi life tí mò ń gbé yàtọ̀ o. Tó o bá sẹ̀mí ní jẹ́ ọlọ́ o, mi dẹ̀ ní bọ́ rẹ́rìn. Àgbàdúrà, ilẹ̀kùn sí fún ọmọ kìíní ntí tí ń wá fún láti ọdún ìkórí gbà. Àwọn wòlíì ńláńláńlá ó ti lọ ọ̀dọ̀ wọn, kò wọ́ọ̀kì. Ńgbọ́ lọ́ndẹ̀ fẹ́ fi yin èmi tó fẹ́ fi gbórúkọ tèmi sókè, bí ilẹ̀kùn ṣe sí fún ọmọ kìíní nù. Ilẹ̀kùn bá tún sí fún ọmọ kejì láàrin ọ̀sẹ̀ kan síra wọn. Àdúrà àjọ 7 mò ń gbà lọ́wọ́, jọ́ kẹta ìyanu ti bẹ̀rẹ̀ ṣẹlẹ̀. Ah, ìyanu wa ṣẹlẹ̀. Ẹ wá máa wo bí mo ti kàn wọ́n lára, but ẹni tó understand ni, ẹni tó understand ni. Ṣé mo ń gbà míì, tẹ bá jẹ́ èèyàn gidi, yóò wà náà ayé. So ìyanu wa ṣẹlẹ̀. Àwọn méjì mo bá pàdé ńgbà yẹn, ìkan wà télọ̀ ni, ọmọlúàbí ni l'Amẹ́ríkà. Àwọn méjì ni. So àwọn méjèèjì yẹn, èèyàn gidi ni wọ́n. Ọ̀nà wa ń là fún àwọn méjèèjì lẹ́ẹ̀kan náà. Táàmù yẹn mo pàdé wọn, bílẹ̀kùn ṣe ń sí fún wọn, mo wá rí i pé télọ̀ ń bomi rin mí, ìyá kejì ò bomi rin mí. Wọ́n máa wò mí, wọ́n lè máa wo program mi. Ṣé o mọ̀ pé mo lè mọ́ fura ká ní pé kì í sáà méjì mọ́ bá pàdé? Télọ̀ sọ̀rọ̀ ẹ̀rí, ìyá yẹn náà sọ̀rọ̀ ẹ̀rí. Ah, pé daddy, àṣàpẹtẹ lọ́lọ́run ti yanjú ọ̀rọ̀ mi tí mo ti lọ káàkiri, tí mo ti lọ. Èmi rè òríra rí o. Ń bọ̀ ya télọ̀ sáà ń bomi rin mi. Bí ṣe ń ṣẹlẹ̀ ń télọ̀ ń tì sí mi. Ta ni òmùnú ẹ dùn tí wọ́n tínú tí ẹ̀gbọ́n ò ní dùn sí? Wọ́n ní ẹ iṣẹ́ ìránṣẹ́ wa, iṣẹ́ ọ̀fẹ́ ni o. Ẹjọ́ máa tàn yìí. Jésù àkàrà ọwọ́ wọn lọ́gbà tó sọ di púpọ̀. Kò ro ọjọ́ mánà látọ̀run. Télọ̀ kan tún bomi rin mi ni. Télọ̀ yẹn wọ́n ti gbà ní $150,000. Àwọn wòlíì wa Nàìjíríà tó yẹ pé orí wọn máa ń gbá fún olè jíjà ni. Láìkú. But so mọ̀ pé Násàrò tá jíǹde yìí, àwọn pípù yìí, Nàtá, Maria àti Násàrù, wọ́n ń bomi rin Jésù tẹ́lẹ̀ ni. Jésù ò gbọ́dọ̀ fọ̀rọ̀ mọ́ sórí tọ́lọ́n bá bùkún ẹ, jẹ́ kí chọ́ọ̀chì ẹ ó mọ̀, jẹ́ kí pásọ̀ ẹ ó mọ̀. Bí pásọ̀ ọba nílò ẹ, yóò sọ àwọn kan tó lè ràn lọ́wọ́ nu chọ́ọ̀chì fún un. Mo máa ń sọ fáwọn èèyàn tó bá dìbò ọdún, màá ní ẹ má gbé ráìsì wá bẹ́ẹ̀ mi ò, torí mo ní ráìsì lé. Màá ní mi ò ní ìtì bọ́ǹfìtà o, àtẹ̀wọ̀n arúgbó ra bọ́ǹfìtà ni. Ẹ fúnra yín, ẹ tara yín lọ́rẹ. Tí lọ́ba tún bùkún, daddy, daddy, lọ́ba tún bùkún fún mi. Ah, ǹbẹ̀ mo ti wá rò mo ní tí lọ́sàn ń bùkún fún mi. Ìyá kejì tí mo jọ mọ̀ wọ́n yìí, ìgbà tó ẹ máa wo o, tí mo fẹ́ kọ́ yín tẹ gbọ́dọ̀ mọ̀ rẹ o. Tẹ bá bá wòlé pàdé tó lẹ́ ṣètọrẹ àánú, pé àwọn ọba ń so oúnjẹ, ẹ wá lọ fi káàdì yín yáwó, ẹ fi sóúnjẹ. Ọ̀rọ̀ mi ò yé yín. Káàdì, credit card, ẹ lọ yáwó, kò lè yé wọ torí ATM tí ò lè fi yáwó Nàìjíríà. Ó wá fi yáwó tán, bó ṣe yáwó yẹn tán, ó wá kó yẹn ránṣẹ́ pé ká bọ́ sóúnjẹ. Oúnjẹ tó yẹ pé ọdún kan gèmí kò lè jẹ́ tán lè mi. Àwa àṣẹ àlọ́ kó fún ọmọ aláìní. Ọlọ́run á dáwọ́ ló ń tàn. Nǹkan ìyanu méjì tí ò ṣe fowó rà ó wá ṣẹlẹ̀. Ó wá ní, "Daddy, credit card mo fi lọ yáwó tí ìyanu fi ṣẹlẹ̀. Ìgbà tí mo yáwó yẹn, ìyanu ní, daddy." Mo wá nígbà yáwó yẹn ṣe bẹ́ẹ̀ risk ẹ̀ ni. Àbí gbogbo ẹ̀ risk ni.
Ọ̀rọ̀ yín wá bọ́ sí, ó wá já sí yes. Kí ló tẹ̀ mú credit card yín kẹ́ ẹ wá lọ yáwó tèmi ọmọ àná? Mo sọ bẹ́ẹ̀ fún wọn. Mo ní ìgbà tẹ́ ń ṣe ẹ fẹ́ tayò ni, bọ́yẹ ẹ jẹ, bọ́yẹ ẹ jẹ lẹ́ mọ̀ rò. Sọlọ ṣé ìyanu lè ṣẹlẹ̀? Ó wá ṣẹ̀ láàrin ọ̀sẹ̀ kan. Ẹ wá ń sọ fún mi pé ẹ lọ yáwó. Ẹ wàá lè lọ yá credit card nísìn kẹ́ ẹ lọ máa fi gba owó, kẹ́ ẹ fi fẹ́mi ní owó tí ń nà. Jẹ́ n sọ àṣírí kan fún ọ. Tẹ́nìkan bá fi 1 million ránṣẹ́ sí ọ pé fi sóúnjẹ fún ọmọ aláìní tó fi ṣe. Tádùn àbá gbà tán tí ò fún ọ. Ó ní máa ronú oúnjẹ tó ṣe pé oúnjẹ 1 million. Ìwọ́dẹ̀ rí gáàrí ló ń múnú ilé. N tó sọ àwọn kan di wòlíì èké nù. N tó sọ wọ́n dànù. Kì í ṣe gbogbo àwọn wòlíì èké yẹn náà bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Àìmọ̀pẹ́ dúró sọ wọ́n di wòlíì èké. Torí pé mi, Ọlọ́run ti dé mi lóhùn. Ilẹ̀kùn àánú ti ṣí fún mi. Mo àṣírí mi ń bò. Bẹ́ẹ̀ nìkan lòun ò ṣe, ogunlọ́gọ̀ ó ṣe. Mo lè mọ̀ mọ̀ lára. Sọ ma tí mo ṣe, bí mo sọ báyìí fún ẹ báyìí, ó pè mí, mi ò gbé mọ́. Ó wá, màmá yẹn gbọ́n yẹn gidi ni. Ó wá send message, ó ní, "Daddy, ẹ ti ṣiṣẹ́ Ọlọ́run fún mi. Àdúrà yẹn ti gbà lórí mi. Ẹ jọ̀ọ́, ẹ fún mi time díẹ̀. Ẹ́ mi ìṣàlá abáramóore jẹ, máa ṣe." Gba mo gbọ́ voice note yẹn, ń gbé kọ́. Ìyàwó mi wá kọjá ń tà mí, ó ń ta ní pèmí tí mi ò gbé yìí. Mo ní, "Madam, ẹ mọ́ worry." Bọ̀ wá yá, ó wá tún pè mí, bọ̀ wá gbé. Tọ́ pẹ́ lómi ni yọ́ máa bú mi ni. A ní ṣe bí àwọn wòlíì yìí náà ti gbá mi, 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 gbá mi. Ọlọ́kàn fi ṣe sábàbí ni. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ alẹ́ mọ́ mi o. Bọ̀ kò ṣe bẹ́ẹ̀, àwa tún bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. Ṣé o mọ̀ pé jẹ́ ìṣàṣírí kan fún ọ? Àdúrà ìtàn lẹ́nu ẹ tí ọba sọ pé. Mo tún wá mọ́ ra àwọn kan wọ́n sọ pé láì tí ì ṣẹlẹ̀. Mo fẹ́ kẹ́ gbàdúrà lẹ́nu. Lásárù, ẹ jí. Mo lẹ́ jí. Jésù sọ pé èmi kò tí wí fún ọ. Tó o bá gbàgbọ́ òrògùn Ọlọ́run, kí ni Jésù ṣe? Ẹsẹ̀ 42. Ó ní, èmi sì tún mọ̀ pé ìwọ máa gbọ́, ọmọ ń gbọ́ tèmi nígbà gbogbo. Ṣùgbọ́n nítorí ìjọ àwọn èèyàn tí ó dúró yìí ni mo ṣe wí, kí wọ́n kí ó lè gbà pé ìwọ ló rán mi. Nígbà tó sì wí bẹ́ẹ̀ tán, ó kígbe lóhùn rara pé, ẹ ń bá kú, tó bá ti rí pé nǹkan ti kú láyé ẹ, á lànà gbàdúrà gidi ni. Wàá ké lóhùn rara, wọn ọmọ rẹ, wọn ọ̀rọ̀ náà lọ, iṣẹ́ rẹ dàrú, ọ̀nà rẹ kò nísìnyí bó ṣe owó mọ́tò kò sí lọ́rẹ̀, bóyá ọ̀fẹ́sẹ̀ rẹ̀ wá ni. Ó gbàdúrà òkè rara, wọn ló ké lóhùn rara. Bó ṣe kékeré ló wí. Lásárù jáde wá, kò sọ pé ó jí, jáde wá. Ẹni tí ó kú náà sì jáde wá. Hey, ìyanu tí a fi aṣọ òkú dì tọwọ́ tẹsẹ̀, a fi gèlè dì í ní ojú. Jésù sì wí pé, ẹ tú, ẹ jẹ́ kí ó máa lọ. Gbogbo nǹkan fi di ayé ẹ, tán fi di ire ayé ẹ, Ọlọ́run ó tú lórúkọ Jésù. Dìde dúró kọjá gbàdúrà. Àdúrà méjì ní gbà láàárọ̀ yìí. Méjèèjì mo fẹ́ kó bá sọ pé gbogbo agbára ikú àti ẹ̀mí ikú tán fi dè mí tógótógó, ọ̀yà ẹ tú wọn lára mi, àdúrà. Agbára ikú, ẹ̀mí ikú, ìjọba ikú tó fi dè mí tógótógó, ẹ jáwọ́ lára mi o. Ọyẹ jáwọ́ dànù. Ẹ má já dànù lórí ọmọ yín, lórí ọkọ yín, lórí aya yín. Olúwa já agbára ikú àti ẹ̀mí ikú. Olúwa jáwọ́ dànù, jáwọ́ dànù, jáwọ́ dànù, jáwọ́ dànù, jáwọ́ dànù. Ó bá láàánú pàdé, gbogbo tí ò jẹ́ láàánú ó rí, Olúwa já dànù. Ẹ̀mí ikú àti agbára ikú, Olúwa já wọn dànù lára mi. Àìsàn, ìpọ́njú, òṣì, Olúwa já wọn dànù. Lórúkọ Jésù Olúwa wa. Sọ pé Olúwa fàánú rẹ wá mi rí. Gbogbo eré tó yẹ kó kàn mí láti ẹjọ́ yìí tí ó kàn mí, àánú fi wá mi rí, kó fi wá rè mí rí àdúrà. Sọ bẹ́ẹ̀, Olúwa fàánú rẹ wá mi rí. Ẹ̀tọ́ mi fàánú rẹ wá rí fún mi. Ire mi fàánú rẹ wá rí. Wá láàfíà mi rí pẹ̀lú àánú rẹ. Ẹ bọ́ ló ń sọ̀rọ̀. Olúwa fàánú rẹ wá mi rí. Fàánú rẹ wá mi rí o, fi wọ́ ọmọ mi rí o, mọ́wọ́ ìyà kúrò lára mi. Lórúkọ Jésù Olúwa wa. Bàbá, ní orúkọ Jésù. Afẹ́jọ́ rẹ̀ Jésù, kí wọn náà lè jọ rẹ̀ wá, káwọn ayé ó lè mọ̀ pa ní ọ ní bàbá, kán lè mọ̀ pa ní Olúwa tó ju agbára wọn lọ. Bàbá, jọ̀wọ́ nú àánú rẹ̀, ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tí òjá lè súnmọ́ ẹ, dáríjì wọn lórúkọ Jésù. Aṣọ òkú tán fi wé ọ, tán fi wé mi, tán fi wọ́ mẹ, tán fi wọ́ ọmọ mi, tán fi wọ́kọ rẹ, tán fi wáyà rẹ, gbogbo aṣọ òkú, bàbá, fi iná jó wọ́n dànù. Ẹ̀mí òkú tí ń tẹ̀lé ọ, ẹ̀mí ẹ̀sán tí ń tẹ̀lé ọ, ẹ̀mí ìpọ́njú tí ń tẹ̀lé ọ, ẹ̀mí àìní tí ń tẹ̀lé ọ, ẹ̀mí ìjákulẹ̀, mo pa á láṣẹ, ẹ gbiná sọnù. Ọlọ́run tí mo ń fèrè wa ní rí gbogbo ẹ̀yin ọkàn tẹ́ wà ń bí yìí, ire àti àánú àtọ́ ọmọ yín bí kíbi tán wà, àtọkọ yín bí ó wà, àtaya yín bí ó wà, àwọn ẹbí yín tán fẹ́ rí fẹ́ rere, ire àti àánú yóò máa tọ̀ yín lẹ́yìn. Iṣẹ́ ìyanu ńlá tí ò ṣẹlẹ̀ nínú ilé yín, tí ò ṣẹlẹ̀ nínú ìran yín, ọ̀yà kò ṣẹlẹ̀ láyé lórúkọ Jésù. Ẹ làlùyọ, ẹ gòkè, ẹ mòkè, ẹ jànà, bẹ́ẹ̀ ni yóò rí. Jẹ́ ní ọ̀rọ̀ ọ̀fẹ́ Jésù lọ́wọ́, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn èèyàn mímọ́, gbogbo yín pátá, ọ̀nà kò ń là fún yín lórúkọ Jésù. Gbogbo bí ó rò pé ẹ̀ lè dé láyé tàbí bí ó ti ro ìpín, ìyanu tí ó mú ìborí ẹ̀, ọ̀yá kó wọlé tọ̀ yín. Ẹ ṣe rere, ẹ gòkè, ẹ mókè, ẹ jánà, bẹ́ẹ̀ ni yóò rí. Bàbá ó gbé ga lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí ẹ̀sán àtagbára ẹ̀sán, ẹ jáde. Gbogbo ẹ̀ tá ti dájọ́ kú fún ní ìgbìmọ̀ òkùnkùn, mo yí ọjọ́ náà padà, mo yí padà, ọ̀yá gbára padà. Ẹ̀jẹ̀ Jésù wò ìsàn, ó rà í padà, bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa. Kí hallelujah méje bí ẹni tó ti rí nǹkan gbà. Hallelujah, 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 hallelujah. Jókòó, a fẹ́ dá ọrẹ.